Ẹni tẹ́ ń jọ ń ṣe é bọ̀ lánàá tẹ̀jọ́ rẹ tímátímá tọ́ba kù.
إن أساء إليك يوما
Tọ́ba ṣàìdá fún ọ lónìí.
فخذ إحسانه بدل الإساءة، بدل الإساءة.
Àfa yìí, ẹ múnu tàní tó ti ṣe tọ́ da, ẹ fi jọ yẹn, ẹ fi dira wọn. Kí ẹ abá kírun ọ̀ràn yẹn tá a máa ṣe náfìlà, kí lẹ̀ fi ń ṣe? Ṣebí kọ́ lọ́wọ́n lè múnú bí ọ̀ràn yẹn bá kú dẹ̀ káàtó kó lè mú náfìlà kí ẹ tún ṣe ni. À ń gbàwẹ̀ Monday, à ń gbàwẹ̀ Alamisi. Àwẹ̀ Monday ànábì la fi bùn, Alamisi tá à ń gbà la fi tún ṣe tiwa náà ṣe ni. Tó bá kú díẹ̀ káàtó ní ṣe tiwa káfi tún ṣe. Ẹni ọba da lónìí, ẹni ọba ṣàì da lónìí tó sì ti da lánàá, ẹ má neglect ẹ. Èèyàn ni wa, a máa ẹ fà mara, a máa ṣẹra wa, a máa ṣẹra wa.
بربك في الدنيا.
Gbogbo wọ́n tó ọmọ bẹ lórí social media tó ọmọ yakayaka àwọn èèyàn.
بربك في الدنيا.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́ láyé tá a wà yìí.
تأدب.
Lọ lẹ́kọ̀ọ́ o.
ولا تكن.
Àbọ̀.
تأدب.
Lọ jẹ́rìí ló pé o.
تأدب.
Lọ wádìí dáadáa àti ṣé wàá ṣe wọ́n ìbí o.
تأدب.
Àfa yìí, gbogbo ẹni tọ́lọ̀ bá ní kó fásitì jù wá lọ àti gbà jù wá lọ, àgbà fún yín ni ọjọ́ eré wa tẹ̀léra wa ni.
Kai.
Àjòmí ìlọ́wọ́ lọ fún wa. Àpọ́nlẹ̀ fún mi àìsẹ̀gbẹ́.
بربك في الدنيا.
Nbalagbájá ṣe ń jọ́ tí ń dé bàbá wa ló mú lọ bẹ̀ ni bàbá ẹ̀ mú mi débẹ̀ ni. Tí mo wá ní ìsìn ìsìn bẹ̀ mọ́ tìjà kọ́, ó ti wà nípò àfàgbà ńlọrin lónìí.
Bẹ́ẹ̀ni. Confirm.
Ọ̀gbẹ́ni ó dáa fún àtẹnukù díẹ̀ káàtó nípò lónìí o, ọmọ mi lẹ́sẹ̀ lọ́rin.
Yes, of course.
Basura gbọ̀fìn lọ́rin. Yeah.
بربك في الدنيا تأدب ولا تكن.
Ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ gbẹ tẹ́ ẹ máa bẹ social media, ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ bẹ kí mi dá yín lóhùn, ẹ lọ lẹ́kọ̀ọ́. Àfáà ni mi o, àfáà ni wá o. Tí ń bá sì ti ń jẹ́ Ìlọrin, àwa la ní gbogbo wọn. Àfẹnutọ́ba láàánú wọn Yorùbá sì sọ pé kó tó lọ, kó tó sọ pé ọ̀lọ́bìyàwó Amidu Amidu gẹ́lú wọn wọ́ pé yàn má délé mi mọ́, òfin méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kàkẹ́ ànábì.
Kiramakumullah.
Kí ló ṣe ọ́? Má délé mi mọ́, òfin méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà ò ní délé wa mọ́ ni.
Kálukú délé ara ẹ̀ mú. بربك في الدنيا.
Bàbá wa Dr. Gali, a lè torí pé àfẹ́ káyọ̀ bàjẹ́.
Okay.
Káwá pa ìyá ìyàwó láṣẹ kó kó ọmọ rẹ̀ ta fọkọ ọmọ rẹ̀ kọ́mọ bí sí e káwá ní kí ló dé, àfẹ́ káyọ̀ bàjẹ́ ni.
Kí ló wá kù tí ò tí ì bàjẹ́ nú ayé?
بربك في الدنيا.
Káyì.
تأدب ولا تكن.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ mọ́ bọ́ social media, tẹ́ ẹ̀ mọ́ sọ̀rọ̀ sáwọ́ afáyé lójú kiri yóò pè wé lọ lẹ́kọ̀ọ́.
تأدب ولا تكن.
Gbogbo tí máa ń jẹ́ nípò nípò ńlẹ̀ yà bẹ́ẹ̀ wa lọ́wọ́ àfa àgbàlá wa lẹ̀ yìí.
تأدب ولا تكن.
Gómìnà jẹta, gómìnà àná, gómìnà òní, gómìnà ọ̀la, ọmọ wa ni á ṣe o.
تأدب ولا تكن.
Mínísítà àná, mínísítà jẹta, mínísítà òní, mínísítà ọ̀la, ọmọ wa lẹ̀ ṣe o.
تأدب ولا تكن.
Sẹ́nitọ̀ àná, sẹ́nitọ̀ òní, sẹ́nitọ̀ ọ̀la, ọmọ wa lẹ̀ ṣe o.
تأدب ولا تكن.
Ẹ má wo pa lára o, torí pa àṣẹ fi ìgbọ̀n à ń tẹ́ fi ìgbọ̀n lára wa kọjá ká fi ìgbọ̀n lára o. Ń tẹ́ fi ìgbọ̀n lára wa ọ kọjá ká fi ìgbọ̀n lára o.
Ọkọ̀ jẹ́.
بربك في الدنيا تأدب.
Lọ́dún pé wọ́n ń bẹ̀ ọ́ ni.
ولا تكن.
Lọ lẹ́kọ̀ọ́ o, lọ lẹ́kọ̀ọ́, lọ lẹ́kọ̀ọ́ o.
ولا تكن.
Má jẹ́ kíni.
على الأرض.
Lérí ilẹ̀.
من يطغى ومن يتكبر.
Má béèrè, má gara pé kí lọ́lọ́run ó ṣe.
Má béèrè táǹkù.
Àfa yìí.
ومن لم يكن فوق الثرى متأدبا.
Ẹni tí ó bá lẹ́kọ̀ọ́ líle táwa tí ó bá lẹ́kọ̀ọ́.
فوق الثرى متأدبا.
A ṣe máa rí nǹkan tó da táwa pè ní kọ̀dà àwọn èso lórí ibú. A sì ní tó da táwa ní ọ̀dà. Gọ́vnà Abdulrahman tó wọn mọ̀ta. Ẹni tí ó tí wọn wá kọ́ta ọ̀dọ̀ rẹ̀. Bàbá ńlágbájẹ́ òsè tiwa ní ẹ jáse dáadáa fún náà ìyẹn wa ní ibi Ìlọrin ọ̀kan náà ní wa náà. Kọ̀ wá dáadáa rẹ̀ òun ọ̀mọ̀ta.
ومن لم يكن فوق الثرى متأدبا.
Ọba mọ̀ta ni sọ yẹ kí baba kírù yá mi ó kú kọ́ bá mi sòkú yá mi.
Okay.
Ìyá mi kú, ọ̀rẹ́ yẹn mẹ́jọ wá kí mi.
Bẹ́ẹ̀ni.
Ó tún di sàrà pọ̀ tún la, wọ́n tún gbé èlùbọ́ kan, màálù kan, òróró kan, ìrẹsì kan. Ó tún di ijọ́ sàrà, Ó tún rẹ̀ yẹn bíi 15 wá síbi sàrà ìyá tó bí mi. Àṣẹ sàrà tẹnijọ́ kẹta, gómìnà náà gbéra wá dìrọ̀ wá kí mi pé àfa àgbà níyà rẹ̀ kú. Lẹ́ni tí ò tí ì nípa kankan nú ayé rẹ̀.
Subhanallah.
Tí ì nípa kankan. Gómìnà tó sì tún wá mọ nọ́mbà mi kẹ́ salamu aleykum ẹ Abrahamu Abdulrasaq, mo ní kí n sálámà sí kínkín náà ni. Ah, ṣé ẹnìyẹn mọ̀ta nìyẹn? Ṣé lèyìn mọ̀ta nù?
Birabbika fi dunya.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà àìsọ̀tá.
Ta'addab wala takun.
Àfa àbí ajẹ́ngbà náà wọ́n mọ̀.
Kai.
Wọ́n mọ̀. Àfipamọ́. Àfa àgbà ni wá. Àwa dàfa àgbà gbogbo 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 gbogbo. A máa yan rí ẹ̀ dáadáa bí a máa yan rí ẹ̀, máa yan rí ẹ̀. Wọ́n ní bàbá ọba lọ́rin tòní.
Sheikhu.
Ẹni ọba gbádùn ní máa kí ọba.
Sheikhu.
Wọ́n tó kí kò dùn wá máa kọ́ gbádùn nù.
Sheikhu. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
Àfa yìí.
Akramakumullah.
Akramakum
Bàbá gbogbo tí bá jọ ọmọ àlùbáríkà ní lọ́rin ni. Bẹ́ẹ̀ ni mi gbà. Ìbá àṣẹ bàbá àlùbáríkà bá ní ọba lọ́rin bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwa bírákẹ́tì o.
Allah.
Kò bí èmi àwọn náà bírákẹ́tì.
Bàbá òbí máa bú.
Ọba lọ́rin òbí wọn ò sí.
Wọn bí máa yà.
Àwa gbẹ́wù bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ àwa náà bá ti jẹ́ àfa àgbà àfa gbogbo yín là á ṣe. Bó ọba láyé sáfà àti àwa lè sáfà lórí ibú.
Àwọn iná iṣẹ́ àfọ̀ ọmọ òfò. Fi wálẹ̀ fún
Kápọ́ mọ ẹ̀yẹ bá nìwọ tọmọ lálàsì àwọn àfọ bá lè sáfà rẹ̀ àwọn lè sáfà ọmọ lórí ibú.
Allah.
Ní sọ̀kalẹ̀ ọ̀rọ̀ mo ti ní ọ̀rọ̀ mi àrùjì wà wọ́n ti ṣe wá sí o.
No, ọ̀rọ̀ náà lẹ́lẹ́ sọ tẹ́lẹ̀.
Qala hakimun.
Kí ni pòfẹ́sọ̀ wa wí lórí ẹ̀?
La tada fi qalbika hikidan. Má gbé ẹ̀gàn kìí ta tẹ̀m̀bẹ̀lẹ̀kun abatilágbájá jẹ́.
Ìkórira. Mùnáfìkí. Má gbé sọ́kàn.
Kọ́dà bá a ṣe wà ń bí àbàtẹ̀nì kankan jẹ́ a sì ní bàtẹ̀yẹ̀ jẹ́
Bẹ́ẹ̀ni.
Insha Tọ̀.
àfẹ́rẹ́ ọba bàtà rẹ̀ jẹ́. Bọ́ ọba ti gbé bẹ́ẹ̀ yamna'uka min rahatil bali. Tọ́ ọba ti gbé àgbákò ọkàn sẹ́mi pé bàtìlágbájá jẹ́ o sì ní ní sinmi mọ́láyé.
Allah.
La ilaha illallah.
Ọkàn rí ò ní balẹ̀ mọ́nu.
Wọn náà ní níbàlẹ̀ ọkàn.
Ó ti ní problem nìyẹn.
Sáàmì ẹ̀ mójú kò fúra yín. Sáàmì ẹ̀yà àwọn àfa àtẹ̀jọ́ ṣe tẹ́lẹ̀ tí ẹ̀dẹ̀ èdè fẹ́ wá. Sáàmì ẹ̀ mójú kò fúra yín.
La ilaha illallah.
Ẹ rántí kí wọ́n ṣe dáadáa fún yín lánàá. Nígbà tó gun lé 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 táwa yìí ń fèsì àwọn àfa àwọn ilẹ̀ ń rí o. Ara àwọn ilẹ̀ ń rí ẹ jọ. Bí tí mo sọ fún pé àwọn máa ń tún kan sí ni.
Okay.
Àwọn àfa yìí bídà yìí dé bá wà ẹ ṣàtúnṣe.
La ilaha illallah.
Ẹ jọ. Sáàmì ẹ mójú kò fúra yín. Sáàmì man asaa ilayk. Ẹni yóò tọ́ bá ṣe ní tí ọ̀dà fún yín lónìí. Ẹ mójú kò fún yín. Kọ́lá láàrin ara yín. SA SA PA sí PA. Gbogbo wọn àtọ̀ fẹ́mi kí báwọn bá jẹjẹ lọ́dọ̀ ọ̀gá lọ́dọ̀ ọ̀gá lọ́jọ́ sí dáadáa sí wọn mọ́ gbé kúrò lẹ́mìí.
Subhanallah.
Ẹjọ́ sọ kó tán.
Ọ̀gá tọ́lọ̀ ń fún tọ́lọ̀ ń gbé síwájú yín ọ̀gá tẹ̀ ń bá ṣe ọ̀gá mọ́gbọ́mọgbọ́ ni bí tí ń bá lọ Ọlọ́run nìkan ní dàrẹ́tì ẹ̀. Ọlọ́run nìkan ní kò sí rìmútù rẹ̀ lọ́dẹ̀ nìkan kan.
Ọ̀dọ̀ Ọlọ́run bí Ọlọ́run bá tẹ̀ sí.
Ọlọ́run ní rìmútù rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bí Ọlọ́run bá tẹ̀ sí ní lọ.
Gbogbo ìtawọ́ yìí ok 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 wọ́n ní bí tí máa ṣe nu. Àwọn tó rò kí wọ́n ba tẹ̀jọ́ lọ́gá nǹkan ní ba tẹ̀ jẹ́ o. Ọ̀gá tí orí dàrẹ́tìfù Ọlọ́run nílò òye sí o. Wàbùtáìd an ìsá àtẹ̀hẹ̀m.
Subhanallah.
Wá jìnnà sí pé yé ìrì pé mi náà bá wọn kalẹ̀ láì dáa wọn náà jìnnà sí yìí.
Jìnnà sẹ́yìn o. Ẹ má bára yín kalẹ̀ láì dáná.
Kai.
Ẹ má padà pàdé.
Jìnnà sí yìí. Sọ́ngbọ́ wàhámẹ́l wàhámẹ́l fi qalbika lahum kullal khair.
Akramakum.
Wá gbé iṣẹ́ mi rẹ̀ pé láti máa wá gbogbo rẹ̀ fún yàn. Báwọn kan ti kóra wọn jọ lọ́dọ̀ mọ́lámọ́ Abrahamu Abdulrasaq tá máa wá oore fáwọn èèyàn.
Wọ́n ní gúrùpù.
Wọ́n má sínú alátakò bẹ̀.
Èyí tí wọ́n wò pé ní bàjẹ́ ni wọ́n ní èyí àníyàn rẹ ni kí wọ́n chẹ́kì.
Àníyàn ni ọtí ẹ̀kú.
Lọ tún àníyàn rẹ sí.